Ẹ̀yà ara lé, orúkọ tèmi ni Bólúwàtí Adéwùnmí, ṣùgbọ́n àwọn tèmi fẹ́ràn láti máa pè mí ní Tìfẹ́. Èmi lọ́mọ Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun, ìlú Ajílété, ìlú tá ti fi tewúrẹ́ jiyán, ìlú tá ti fi tàgùtàn jẹ̀ka, ìlú tá ti jẹ̀ka tán ká tó mú kan yangan. Èmi lọ́mọ Ológbòjò, ọmọ àríkèyàn ẹ̀yìnkùlé Ológbòjò, ìgbà ìgbín ní pẹ́ńpẹ́. Àti dé orí ètò lóde òní fún tọjọ́ tòní. Afẹ́sáré díẹ̀ ka ìpolówó ọjà, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ni Yorùbá bọ̀, wọ́n ní ẹni ọ̀rẹ́ dọ̀ mọ́ fi ṣèbínú torí ẹni abínibí ń dani. Àmọ́ ṣá, ìwọ náà ti lè gbẹ́kẹ̀lé èèyàn ju ìgbẹ́kẹ̀lé èèyàn sì rèé, asán ni. Yàgò fún àwọn ọ̀rẹ́ tí wọn ò fẹ́ ìlọsíwájú rẹ tàbí àwọn onígbàgbọ́ kúkúrú. Àwọn ọ̀rọ̀ tí wọ́n ń jáde lẹ́rú wọn ni kò lè ṣeé ṣe. Ọlọ́run ọba ni kì í dáyàn, ṣùgbọ́n ènìyàn ó lè jánikulẹ̀. Ní òní, ohun tí mo fẹ́ sọ fún ọ lónìí náà ni pé ní ìgbàgbọ́ nínú ara rẹ, kó o sì mọrú àwọn èèyàn tó mọ̀ bá rìn, àwọn èèyàn tó mọ̀ bá sọ̀rọ̀ àti irú àwọn ọ̀rọ̀ tó mọ̀ gbé síwájú wọn. Má jẹ́ kéèyàn lásán rò pé láìsí àwọn ò lè dá ṣohunkóhun, bíi kó ní láìsí mi ò lè dá jẹun, láìsí mi ò lè dá sùn. Ìwọ nìkan ló wálé ayé, ò wáyé ìbejì, mo ò sì wáyé ìbejì náà, orí ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé wáyé. Ìdí nìyí tó fi nílò láti mójútó ilé ayé ara rẹ fún ara rẹ, kó o sì fi ọ̀nà rẹ lé Olódùmarè lọ́wọ́, torí pé òun nìkan ló lè mú ọmọ ọ̀nà náà. Yé fọ̀rọ̀ lọ̀rẹ́ jù, inú wọn á máa dùn tó o bá ń gòkè, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ń retí ìjákulẹ̀ rẹ. A ò rí jù báyìí lọ lórí ètò lóde òní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ amójú ẹ̀rọ Tomlens àti alákòóso iléeṣẹ́ Brightester Events and Project Management. Èmi àti rẹ, ire lójú èmi àti ẹ ó máa rí ní ìgbà gbogbo. Ó dàbọ̀.